Oríire ńlá rèé o fún àwọn ọmọ ìlú Woro ní ìpínlẹ̀ Kwara. Ẹ tẹ́ bá gbàgbé, láìpẹ́ yìí ni mo mú ìròyìn yẹn wá fún yín wípé àwọn ajínigbé wọ́n jí àwọn kan gbé ní Woro community ní Kaiama Local Government ní ìpínlẹ̀ Kwara. Àwọn tá a dẹ̀ ń sọ yìí, wọ́n jí wọn gbé bíi oṣù tó tẹ̀, in fact, oṣù bíi 6 ni wọ́n ti ń lò ńbẹ̀ láti February, March, April, May, June, July, August, láti bí ó ti ń lọ bí oṣù 6 báyìí. Káwọn èèyàn lo oṣù 6, àwọn about 176 people. Ẹ rí i pé ó lágbára. Àwọn èèyàn 176 ni wọ́n jí gbé. Ẹ bá dẹ̀ ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, láti ìgbà yẹn ni gbogbo wọn ti ń pariwo, tán jáde, tán ṣe protest for where wọ́n pariwo, ẹ bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ ṣàánú wa. Kò sí ariwo táwọn èèyàn ò pa, to the extent wọ́n jáde, wọ́n ní ṣebí àwọn kan ní ẹgbàálẹ̀ ní Oríire, àwọn tí Oríire, kí ló dé tí ìjọba ò ṣe ṣerú ẹ̀ fáwa náà, kẹ́ ṣàánú àwọn èèyàn wa? Ah, because tẹ́ bá rántí dáadáa, nígbà náà àwọn ọmọ ìlú wọ́n dáwó ẹ̀, wọ́n dá bí ₦150 million. Tá a bá gbàgbé, wọ́n dá fún àwọn agbésùmọ̀mí. Àwọn agbésùmọ̀mí ní láyé àwọn ò lè gba owó yẹn. Ah, kí ló wá dé? Kí lẹ fẹ́? Àwọn ọmọ ìlú pariwo títí wọ́n wò pé ah, páwọn ò ní gbà, pé kí ìjọba ṣàánú àwọn. Wọ́n pariwo, "Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ ṣàánú wa o," lórí protest yẹn. Ṣùgbọ́n bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, good news ni o. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn èèyàn 176, wọ́n ti release wọn o. Bẹ́ẹ̀ ni, wọ́n ti release wọn. Ṣé ká ní pé oríire ni olóyè Sunday Igboho ó kó ran àwọn tí wọ́n jí gbé lẹ́nu ijọ́ mẹ́ta ẹ̀? Oríire yẹn ó ti ń tàn káàkiri. Oríire yẹn ti ń tàn káàkiri. Àwọn èèyàn 176 àwọn ni wọ́n jí gbé. Wọ́n ní lẹ́yìn ìgbà tí àwọn ọmọ Oríire, lẹ́yìn tí wọ́n release wọn ni àwọn ọmọ ìlú wá jáde pé ah, láíláí, kí ló dé? Àwọn ọmọ toríire tó yẹ pé around May ni wọ́n ṣẹ̀ṣẹ̀ jí gbé, ẹ sáré release àwọn yẹn. Ṣùgbọ́n àwọn eléyìí tán ti jí gbé láti February, ìjọba ò sọ anything. Ká tó wí ká tó fọ̀, wọ́n ti release wọn lénìí yìí. Bí ìròyìn náà ṣe ń wọlé la ṣe ní ká máa fi tó yín létí. Fún àǹfààní àwọn tó yẹ pé wọ́n ní àwọn ẹbí ní Kaiama Local Government, ní agbègbè Woro, ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ lọ wo àwọn èèyàn yín tó bá wà ńbẹ̀. Wọ́n ti release wọn. Now, báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ló ṣe release wọn? Ṣé àwọn agbésùnmọ̀mí, ṣé ó ní oye owó tí wọ́n ní kán lọ mú wá ni, àbí ṣé ó lóye tí wọ́n san fún wọn ni? Because lórí nǹkan tá a kọ́kọ́ gbọ́, ₦150 million ni àwọn ọmọ ìlú wọ́n dá. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá, wọ́n pàpà gba ₦150 million yẹn lọ́wọ́ wọn ni? Nǹkan táwa fẹ́ mọ̀ nìyẹn. Ṣé wọ́n gbowó yẹn lọ́wọ́ wọn àbí? Because wọ́n ti reject ẹ̀ pé àwọn máa pa gbogbo àwọn tó kù, àwọn dẹ̀ máa fẹ́ gbogbo àwọn omidan, àwọn arẹwà tó wà láàárín wọn, gbogbo nǹkan tó ń pariwo ń gbà yẹn. Ṣùgbọ́n kí ló wá ṣẹlẹ̀? Báwo, kí ló tán ṣe wá release wọn? Ṣé oúnjẹ wọn, foodstuff wọn tán ni, àbí ariwo àwọn ọmọ kéékèèké? Because àwọn pẹ̀lú àwọn obìnrin, pẹ̀lú àwọn ọmọ kéékèèké, àwọn tiẹ̀ lọ́pọ̀ ńbẹ̀, kò yé yín, pẹ̀lú àwọn àgbàlagbà kéékèèké kankan, àwọn ni wọ́n wà ńbẹ̀ tí wọ́n dẹ̀ ti halẹ̀ pé àwọn máa pa àwọn yòókù. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, wọ́n ṣáà ti release wọn. Àwa ń béèrè pé ah, báwo ló ṣe jẹ́? Àwọn ò tí ì sọ bó ṣe ń lọ bí ìròyìn náà ti ṣe ń lọ. Wọn ò tí ì sọ bóyá, kò yé yín, bóyá àwọn ìjọba wọ́n sanwó fún àwọn agbésùmọ̀mí ni o, àbí ó ní nǹkan tí wọ́n gbà o. Nǹkan tá a ṣáà mọ̀ ni wípé wọn ò tí ì sọ bó ṣe lọ, ṣùgbọ́n àwọn arábí wọ́n ti gain freedom. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde, wọ́n ní pé ọpẹ́lọpẹ́ olóyè Sunday Igboho ni ọ̀, because tí wọn ò bá ṣe bẹ́ẹ̀, àwọn ọmọ ìlú yẹn ti ń pariwo, because àwọn èèyàn wò pé àá, àwọn ọmọ títí ìlú ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Àwọn wọn ò pẹ́ tó yìí, at least àwọn yẹn tiẹ̀ lò bí 56 days. Ṣùgbọ́n àwọn tàwọn yìí, wọ́n ti ń lò bí oṣù 6. Àá láwọn tán dẹ̀ jí gbé ní bí nǹkan bí oṣù kan àbọ̀, wọ́n ti release wọn. Kí ni ẹ̀ṣẹ̀ tàwọn? Ṣùgbọ́n wẹ́ ká ṣáà máa dúpẹ́, wọ́n ti release wọn. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde, wọ́n ní ẹ wò, ẹ ṣáà máa jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Olóyè Sunday Igboho. Pé orí Olóyè Sunday Igboho òun ló fà á tí wọ́n fi tó dàbí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn agbésùnmọ̀mí wọ́n ti ń wò ó pé káwọn tó tẹ́, because gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Kwara ni wọ́n ti ń pariwo pé ẹ wò ó, dàbí ẹ máa bá wa pe Olóyè Sunday Igboho kó bá wa dá sọ́rọ̀ yìí. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Kò ṣe ẹ ní ìdíkẹ́sẹ̀ á máa dúró de order kí nǹkan tó ṣẹnu re. Now, ibi tá à ń lọ sìn ni pé nǹkan máa bẹ̀rẹ̀ sí ní, in fact, nǹkan ti bẹ̀rẹ̀ sí ní ṣẹnu re báyìí báyìí bá ṣe ń bá yín sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ń rò pé ọ̀ kò ṣeé ṣe, pé kò lè ṣeé ṣe, irọ́ ni o, ó ṣeé ṣe o. Tí bá tẹ́ bá rántí dáadáa, Olóyè Sunday Igboho máa ń sọ̀rọ̀ yẹn pé àṣẹ àwọn Fúlàní tẹ́ ń rí ọ̀, wọn ò tó nǹkan tí wọ́n pera wọn. Ẹ máa wò ó ti yín, wọn ò tó nǹkan tí wọ́n pera wọn, tòótọ́ dẹ̀ ni. Because tí ìjọba bá ń dákẹ́ pé àwọn ará bíi, because bó ṣe ń lọ sìn àti ẹ̀ tí gbọ́ pé wọ́n ti san ransom kankan fún àwọn ará bíi. Ẹ̀hẹ́n, so tẹ́ bá dẹ̀ rántí dáadáa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní pé láyé èpìnì ṣíṣì, àwọn ò ní máa fún àwọn agbésùnmọ̀mí mọ́. So láìpẹ́ ṣá, a máa gbọ́ strategy tó ń lò tí wọ́n fi release àwọn ará bíi, káwọn èèyàn tó lè lò bí one, kán tó lè lò bí almost, kí là ń sọ yìí? Ah, oṣù 6 là ń sọ̀rọ̀ yìí. Ah ah, oṣù 6, three times six, that's about almost 180 days. Àkọlọ́ ń ṣàánú wa ni o. About 180 days kéèyàn lò ní pẹ̀lú àwọn agbésùnmọ̀mí. Wọ́n dẹ̀ ń ṣe àwọn èèyàn kéékèèké, 178 people. Now, níbo ni wọ́n ń kó wọn sí? Kí ni wọ́n ń fún wọn jẹ? Kí ló dé? Àfi kọ́lọ́run kó ṣàánú wa ni. Ẹ láìpẹ́ láì jìnnà, a máa gbọ́ òkodoro ọ̀rọ̀. Ẹ ṣáà má gbàgbé láti tẹ̀lé Pilado World. A máa mú àwọn ìròyìn náà wá fún yín bó ṣe ń lọ. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹ kí àwọn ẹbí tí wọ́n release àwọn èèyàn wọn yìí, ẹ kí wọn kí oríire. Oríire náà la máa gbọ́. A ní rí jù báyìí lọ lórí eléyìí, ẹ̀yin èèyàn wa. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lámábọ̀ là ní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.